إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوقف ألم الله، أترى الصلاة فعنبوى محمد صلى الله عليه وسلم. أتما تسواج لوري إدلكوا لتنو سورة مريم آية 16. أعوذ بالله من الشيطان الرجيم. واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا. قالت إني أعوذ بالرحمن منك، قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا. Lẹ́yìn gbà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó parí ìtàn Zakariya àti Yahya alayhim assalatu wassalam, Ọlọ́run Ọba mẹ́nu lé ìtàn Maryam, èyí tí àwọn èèyàn mọ̀ sí Mary, tó ń ṣe ìyá Nabi Isa alayhi salatu wassalam. Ọlọ́run Ọba ní wadhkur fil kitabi Maryam, rẹ̀ Muhammad sallallahu alayhi wasallam, rántí bákanáà dárúkọ fún àwọn èèyàn, sọ ìtàn Maryam nínú tírà tó ń bẹ lọ́wọ́ rẹ̀ fún wa. Idh intabadhat min ahliha makanan sharqiyya, ìgbà tí Maryam tó jìnà sí àwọn èèyàn rẹ̀, tó lọ múlé sí ààyè kan tó jẹ́ makanan sharqiyyan, ààyè tó ṣe wípé ó ń bẹ ní east ibi tí àwọn èèyàn rẹ̀ wà. Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala ó ń sọ fún wa ìtàn Maryam radiyallahu anha. Arínú àwọn afá tí wọ́n sọ wípé ànábì Ọlọ́run Ọba ni, ṣùgbọ́n èyí tó tẹ̀wọ̀n ó ní pé Maryam radiyallahu anha kò ń ṣànábì Ọlọ́run Ọba, ṣùgbọ́n èèyàn tó pàtàkì púpọ̀ ní níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kamula minar rijali kathir, àwọn èèyàn tí wọ́n pé nínú ọkùnrin wọ́n pọ̀. Walam yakmul minan nisa illa Maryam ibnatu Imran wa Asiya imratu Fir'aun. Anábi sallallahu alaihi wasallam ó nínú àwọn obìnrin, àwọn tán pé nínú wọn, àwọn náà ni Maryam ọmọ Imran. Maryam tó ń ṣe ọmọ Imran, Ó jẹ́ àrọmọdọ́mọ Anabi Dawud alayhi salatu wassalam. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam jẹ́ ká mọ̀ wípé nínú àwọn obìnrin, ẹni tó pé nínú wọn ni Maryam wà. Ṣùgbọ́n pípé rẹ̀ kò túmọ̀ sí pé ó dé ipò ànábì Ọlọ́run Ọba, torí pé Ọlọ́run Ọba ní wa ma arsalna min qablika illa rijalan nuhi ilayhim. Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run Ọba àránṣẹ́ síwájú rẹ̀ àyàfi àwọn ọkùnrin. Pẹ̀lú àyà yìí, ó ń tọ́ka sí wípé Mariam, pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan ìyanu sí, èyí ń sọ di ànábì Ọlọ́run Ọba, torí pé ẹni tí ó bá jẹ́ ànábì Ọlọ́run Ọba, ó gbọ́dọ̀ mú wá yìí tí ó jẹ́ ṣẹ̀ríà táwọn èèyàn ó máa lò wá, ó kéré jùlọ. So pé màláìka báyàn sọ̀rọ̀ kò sọ ẹnìyẹn di ànábì Ọlọ́run Ọba, gẹ́gẹ́ bí a ṣe padà máa ṣàlàyé fúnra wa. Ṣùgbọ́n èèyàn tó pé púpọ̀ ni, gẹ́gẹ́ bí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi rinlẹ̀. Bákan náà, Asiya tó ń ṣe ìyàwó Fir'aun, lára àwọn èèyàn tí wọ́n já kúrò lẹ́yìn ọkọ wọn nígbà tí wọ́n rí pé ọkọ olórí ibú làwọn ń bẹ lábẹ́ rẹ̀, ọkọ tí ó fẹ́ ṣe tọ́lọ́wọ́ ọba lọ́lọ́wọ́ ọba subhanahu wa ta'ala fi sọ pé dọ́rọ̀bọ̀ Allahu mathalan lilladhina amanu imra'ata Fir'aun. Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala ní òun fi àpèjúwe kalẹ̀ fún àwọn tó ṣe wípé wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́. Imra'ata Fir'aun, ìyàwó Fir'aun. Idh qalat rabbi ibni li 'indaka baytan fil janna. Ìgbà tó ń tọrọ, ó ní rí Ọlọ́wọ́ ọba mi, kọ́lé fún mi ní aljanna, wa najjini min Fir'aun wa amali. Rí Ọlọ́wọ́ ọba, kó mi yọ níbi aburú Fir'aun àti iṣẹ́ ọwọ́ rẹ̀. Bákanáà, Maryam tó ń ṣe ìyá Nabi Isa alayhi salatu salam, Ọlọ́wọ́ ọba sọ̀rọ̀ ń pa títí ẹ̀ náà. Ọlọ́ni wa Maryam ibnata Imran allati ahsanat farjaha. Bákanáà, Maryam ọmọ Imran, ẹni tó ṣe wípé ó ṣọ́ abẹ́ rẹ̀, kò ṣe ránù, kò ṣe ṣekúṣe. Ọlọ́wọ́ subhanahu wa ta'ala oróyìn rẹ̀ dáadáa, gẹ́gẹ́ bí anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam bó náà ṣe sọ wípé lam yakmul minan nisa illa Maryam ibnatu Imran wa Asiya imratu Fir'aun. Kò pinnu àwọn obìnrin bí ó bá ń ṣe Maryam ọmọ Imran àti Asiya yàwó Fir'aun. Wa fadlu Aisha ala sáìrì nisa, ọlá tó wá ń bẹ fún ìyàwó Aisha lórí àwọn obìnrin tó kù, anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ní ka fadli tharid ala sáìrì ta'am. Ó dà gẹ́gẹ́ bí ọlá tó ń bẹ fún oúnjẹ tí wọ́n ń pè ń tharid lórí gbogbo oúnjẹ tó kù. Bí àwọn èèyàn ṣe prefer tharid, ìyẹn àwọn alárúbáwá tó prefer rẹ̀ ju gbogbo oúnjẹ tó kù lọ, bẹ́ẹ̀ náà ni Aisha radiyallahu anha ó lọ́lá lórí àwọn obìnrin tó kù. Ṣùgbọ́n kí la fẹ́ ló ń belé yìí? Ní pé ẹni tí Ọlọ́run bá fẹ́ máa sọ̀tàn ẹ̀ fún wa, àbí tó sọ fún anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam kó sọ̀tàn rẹ̀ báwọn ṣe bí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ṣe sọ ọ́ kalẹ̀ fún nínú Alkur'an Karim. Maryam radiyallahu anha, èèyàn tó pé pérépéré ni. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní wadhkur fil kitabi Maryam. Èrè ànábì, sọ fún àwọn èèyàn nínú tíra tó ń bẹ lọ́wọ́ rẹ̀ ìtàn Maryam, idh intabazat min ahliha makanan sharqiyya. Ìgbà tó jìnà sí àwọn èèyàn rẹ̀, tó lọ mú àyè síbi kan tó ṣe pó ń bẹ ní east, ibi tí àwọn èèyàn rẹ̀ ń bẹ. Tá a bá gbàgbé, ìyá rẹ̀ tó ń ṣe ìyàwó Imran, ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba ipé tí Ọlọ́run bá fi lè fún òun ní ọmọ ọkùnrin, ọmọ náà òun ó ṣe ẹni tí ó máa tọ́jú ilé ìjọsìn ni, ọmọ tó ṣe pé yóò dùn ní mọ́ ilé ìjọsìn. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run Ọba ó padà fún un lọ́mọ, ọmọ obìnrin Ọlọ́run Ọba fún ó wá ń sọ fún Ọlọ́run Ọba ipé rí Ọlọ́run Ọba, ọmọ yìí gbà tí máa bí ọkùnrin obìnrin mo bí.
Bẹ́ẹ̀ ni a lè fi ọkùnrin wé obìnrin. Iṣẹ́ tí ọkùnrin lè ṣe, obìnrin ò lè ṣe. Ní ṣókí, Ọlọ́wọ́n Ọba subhanahu wa ta'ala ó sì ní kí Mariam kó ṣe iṣẹ́ tó ṣe wípé wọ́n rò pọ́kùnrin ó ṣe. Òun náà ni wípé kó jẹ́ni tí ó mọ mójútólé Ọlọ́wọ́n Ọba, kó jẹ́ni tó ṣe wípé yóò máa ṣèjọ́sìn fún Ọlọ́wọ́n Ọba. Torí pé Mariam, wọ́n ní ní èdè wọn, ìtumọ̀ rẹ̀ náà ni àábídà, olùjọ́sìn ló ń jẹ́ Mariam ní èdè wọn. So eléyìí kí la fẹ́ ló ń bẹ́? Òun náà ni pé Mariam ń tíya rẹ̀ tí ó lérò pẹ̀lú ẹ̀, òun náà ni tó padà ṣẹlẹ̀. Pẹ̀lú pé ó padà jẹ́ ni tó ṣe pó dúó déédé, tó jẹ́ ni tó ń sin lọ́wọ́ Ọba. So ó lọ dúó sí ààyè kan tó ń sin lọ́wọ́ Ọba ń bẹ́. Fatakhadat min duni hijaban. Ọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala ní ó wá mú gàgá tó ṣe yí pé ibi gàgá yìí ló dúó sí tí àwọn èèyàn rẹ̀ tí wọ́n lè máa wá bá bẹ́ẹ̀. Fatakhadat min duni hijaban farsalna ilé arúhana fatamathala laha basharan sawiya. Ọlọ́ni ààyè ló wà láwọ́ Ọlọ́wọ́ Ọba ti rán rúhana, ẹ̀mí látọ̀dọ̀ àwọn Ọlọ́wọ́ Ọba àrán sí. Fatamathala laha basharan sawiya. Ẹ̀mí yìí tó ń ṣe Jibril alayhi salatu wassalam, ó wá hàn sí ní ọkùnrin tó ṣe wípó pé pérépéré. Ọkùnrin tí yẹn bá rí, tí yẹn ní a èèyàn parí sára ẹni yìí. Ọkùnrin tó ṣe pé tí yẹn bá rí, èèyàn ní ọkùnrin lélẹ̀. Mariam radiyallahu anha, ibi tó wà, ibi tẹ́yìn ò ti expect wípé èèyàn kan lè wá báyàn bẹ́ẹ̀ ni, torí pé ó ń ṣèjọ́sìn ní ààyè tó wà ní. Ṣùgbọ́n gbà tó rí ọkùnrin tó yọ sí, ẹ̀rù bà ká ní pé ohun màláìkà ló gbọ́ ni, eléyìí yóò wò pé bí alátọ̀dọ̀ Ọlọ́run Ọba ni. Ṣùgbọ́n gbà tí ó rẹni tó yọ sí níbi ààyè tó wà, ó jẹ́ ọkùnrin, ó jẹ́ ọkùnrin tó pé pérépéré, tá a sọ pé á ọkùnrin lélẹ́yìí. Ẹ̀rù bà Mariam radiyallahu anha. Qalat inni a'udhu birrahmani minka in kunta taqiyya. Ó ní ìwọ arákùnrin yìí, mo sáàdì Ọlọ́run Ọba ń bí aburú rẹ̀. In kunta taqiyya, wáàsí tí mo ń ṣe fún èyí tó bá jólùpáyọ̀ Ọlọ́run Ọba, ma àtàkì mi. Torí pé nǹkan tó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún òun ni pé bóò ní irú ọkùnrin báyìí ó ṣe rí bí wọ àyè yìí. Then possibility pé ẹni yìí fẹ́ ṣàbúrú fóun, bí ó fẹ́ rèpò òun ni. Bẹ́ẹ̀ ni Mariam ń ṣoníranu ọmọ wọn mọ́ sí oníṣekúṣe. Kí ni tó lè sọ nírú situation báyìí? Kò sí tó lè sọ ju pé kó sáájú Ọlọ́run Ọba lọ. Kò sí èèyàn tó lè ké pè pé kán wá ràn òun lọ́wọ́, torí pé bí ààyè tó ń gan fún rẹ̀ dúró sí kò ń ṣe bí ààyè tí àwọn èèyàn ní access sí easily. So ló fi jẹ́ pé ńgbà tí èèyàn bá ń bẹ nínú ewu tó ṣe pé kò sí ọ̀nà àbáyọ, àyàfi kéèyàn ké pe Ọlọ́run. Ìképe nǹkan míì nírú ààyè bẹ́ẹ̀ yóò máa jẹ́ shirk, ẹbọ ni. Ló fi jẹ́ pé irú ààyè báyìí, Ọlọ́run Ọba náà ló lè sádi. Ló fi jẹ́ pé ìsádi ẹ̀dá ní ààyè tó ṣe wípé ó yẹ ká sádi Ọlọ́run Ọba, ìgbé ẹ̀tọ́ Ọlọ́run Ọba fún ẹ̀dá náà ni. Mariam radiyallahu anha, ìgbà tó rí tó ṣẹlẹ̀ yìí, ó ní inni a'udhu bir Rahman, musadi Ọlọ́run Ọba, ọba Arrahman, minka in kunta taqiyya, kúrò níbi aburú tí ìrọ̀ ọkùnrin yìí gbé wá. In kunta taqiyya, tó bá jólù páyọ Ọlọ́run Ọba, ètò fẹ́ ṣe láburú ò gbọ́dọ̀ ṣe. Eléyìí ni ó ń tọ́ka sí wípé a máa ń ra wa létí. Ìgbà míì ṣaitan ó lè ti lòyàn tó ṣe pé ẹnìyàn yóò fẹ́ ṣe nǹkan tí ó dá. Ẹni tó bá jẹ́ mùsùlùmí yóò rán mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ létí, torí pé gẹ́gẹ́ bí tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó sọ, ó ní innal ladhina taqaw idha massahum ta'ifun minash Shaitan tadhakkaru fa idha hum mubsirun. Àwọn tó páyọ̀ Ọlọ́run Ọba, idha massahum Shaitan, Idha massahum ta'ifun minash Shaitan, tí a Ṣètánì tó bá gbá wọn mú, tadhakkaru, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n rántí ìpé táwọn fẹ́ dáwọ́lé yìí kò bá tọ́lọ́wọ́ bá mú. Bí ẹni tó fẹ́ ṣe zina ni, tó ṣe wípé ó rántí áyà tí Ọlọ́run ọba ti kọ́, ó rántí àhàdíthà Nabi sallallahu alaihi wasallam tó ń takò ká máa ṣe zina. Abẹ́ni tó fẹ́ mutí, tó ṣe pé bó ṣe fẹ́ mú ló rántí pé Ọlọ́run ọba ní nǹkan yóò dá. Àmì ìpáyọ̀ Ọlọ́run ọba, àṣẹ́kùbọ̀ páyọ̀ Ọlọ́run ọba, òní pé kí ẹ fẹ́ ṣiṣẹ́ aburú kó rántí pé Ọlọ́run ọba ní nǹkan yóò dá. Ọlọ́run fa idha hum mubsirun, ẹsẹ̀kẹsẹ̀ lójú wọn ó clear nípa pé tí mo fẹ́ dáwọ́lé ní ìgbọ́rọ̀ ṣe. Ṣùgbọ́n ikhwanuhum yamuddunahum fil ghayyi thumma la yuqsirun. Àwọn tó bá jẹ́ ọmọ lẹ́yìn èṣù tí wọ́n, ìrànlọ́wọ́ ni yíò tó jẹ́ fún wa. Wá sí Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ọlọ́run ọba kò ní dárí wọn padà, bẹ́ẹ̀ ni kò ní ṣẹ́rí wọn kúrò ń bí iṣẹ́ aburú tán fẹ́ ṣe. Sọ ẹni tó bá jẹ́ olùpáyọ̀ Ọlọ́run ọba, tán bá fi Ọlọ́run ọba dẹ́rùbà, yóò súnra kì. Ṣùgbọ́n ẹni tí ò bá sí ìpáyọ̀ Ọlọ́run ọba lára rẹ̀, tán bá fọ Ọlọ́run ọba dẹ́rùbà, in tí ó ṣe náà tún ni pé yóò bínú lórí ẹ̀. Kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kò ṣe wá lólùpáyà rẹ̀. Tán bá sọ fún yẹn pé páyọ̀ Ọlọ́run ọba, in tó yẹ kó ṣe òun náà ni kó juwọ́lẹ̀. Ṣùgbọ́n ní tán sọ fún yí pé páyọ̀ Ọlọ́run ọba, in tó fẹ́ ṣe yí Ọlọ́run ọba fẹ́, ó dá ságídí, ó dá sí bínú, eléyìí ò kìí ṣe quality olùpáyọ̀ Ọlọ́run ọba. Àwọn tọ́lọ́run ọba fi ròyìn àwọn náà làwọn kèfèrí. Ọlọ́run ọba nígbà tán bá sọ fún pé ittaqillah, páyọ̀ Ọlọ́run ọba, ittaqillah, ẹ̀ páyọ̀ Ọlọ́run ọba, in tí ó mú wọn náà ni akhadhatumul izzatu bil ithmi, ìjọra ẹni lójú ní títẹ̀lẹ́ṣẹ̀ yóò jẹ́ nǹkan tí ó gbà wọn mú. Kọlọ́ba subhanahu wa ta'ala kí ó ṣàánú wọn, ó ṣàánú wa. Ìgbà tí Jibril, tí Mariam sọ eléyìí fún ìpé inni a'udhu bi Rahman, mo Sáàdì Ọlọ́wọ́ ọba Rahman, minka in kunta taqiyya, kúrò níbi aburú rẹ̀, bákanáà tó bá jùlù páyọ ọlọ́wọ́ ọba, má àtàkì mi. Jibril alayhi salatu wassalam olùpáyọ ọlọ́wọ́ ọba ni. Àkọ́kọ́ ni wípé kò bá aburú wá síbẹ̀. Ẹ̀kejì òun ni pé ká ní pẹ́ ni tó ti ẹ̀ bá aburú wá ní, tán bá sọ fún pé páyọ ọlọ́wọ́ ọba, inter expect ni pé tó wájẹ́ ni tó páyọ ọlọ́wọ́ ọba, ó páyọ ọlọ́wọ́ ọba náà. Ṣùgbọ́n Jibril alayhi salatu wassalam tó fi fèsì fún padà, qala innama ana rasulu rabbiki liyahaba laki ghulaman zakiyya. Èmi ò kì í ṣe èèyàn lá, mi ń ṣe èèyàn, òjíṣẹ́ Ọlọ́run ọba mo jẹ́. Liyahaba laki ghulaman zakiyya, iṣẹ́ tí mo wá ṣe òun náà ni kí n wá fún ẹ lọ́mọ tó jẹ́ ọmọ tó mọ́ kangakanga kúrò ń bí ìdọ̀tí, kí n wá fún ẹ ní ọmọ tó mọ́ kangakanga kúrò ń bí ìdọ̀tí. Iṣẹ́ tí mo wá ṣe nìyí, mi wá ṣe ranù pẹ̀lú rẹ. Qalat anna yakunu li ghulamun. Ìgbà tí Jibril sọ gbólóhùn tó sọ, Mariam ní ọmọ bíi ti bó, anna yakunu li ghulamun, bó mo ṣe fẹ́ bímọ, walam yamsasni basharun, ọkùnrin kan súnmọ́ mi, mi tí lọ́kọ, bó mo ṣe fẹ́ bímọ, walam aku baghiyan, mi ìdẹ̀ kí ń ṣọmọ ajáta, mi ń ṣọmọ oníranù, ọmọ tí ó tẹ̀rẹ̀ ẹlẹ́ tó ṣe pé anybody náà ni ó mọ súnmọ́, mi lọ́kọ, bó mo ṣe fẹ́ bímọ, walam yamsasni basharun, ọkùnrin kò súnmọ́ mi rí lọ́nà tó jọ́nà aláàlì, walam aku baghiyan, mi ìdẹ̀ kí ń ṣe ni tó ṣe pé ń tẹ̀rẹ̀ ẹlẹ́ lọ́nà haramu, bó ọmọ ti jẹ́. Qala kadhaliki qala rabbuki huwa alayya hayyinun. Jibrilu ní tí ọlọ́wọ́ bá rẹ̀ sọ mú sọ fún ẹ, eléyìí dẹ́ ní nǹkan tó rọrùn ní. Walinaj'alahu ayatan linnasi, ká lè ṣe eléyìí ní àmì fún àwọn èèyàn, wa rahmatan minna, bákan náà ìkẹ́ látọ̀dọ̀ àwọn ọlọ́wọ́ bá, wa kana amran maqdiya. Eléyìí tí mo ń sọ fún ẹ yìí, mo kàn ní fún ẹ ní information ẹni, ọ̀rọ̀ tọ́lọ́wọ́ bá ti parí ni, kò sí tó lè ṣe, òó bímọ tí ó mọ kangakanga kúrò bí ẹ̀ṣẹ̀.
Ó bímọ tí ó mọ kangakanga kúrò ń bí ìdọ̀tí. Ọ̀rọ̀ bóyá o lọ́kọ lọ́nà aláàlí àbí ó ṣe zìnà, ọ̀rọ̀ ẹ̀ kọ́ lélẹ̀. Tá a bá wọ àyàtà ka fúnra wa lẹ́ẹ̀kan, gbà tí Ọlọ́run subhanahu wa ta'ala tó ń sọ àwọn tó ń fún ní agẹ́gẹ́ tó ń lò gẹ́gẹ́ bí àpèjúwe fún àwọn olùgbàgbọ́ òdodo, ó ní wa Maryam ibnata Imran allati ahsanat farjaha fanafakhna fi min ruhina. Ọlọ́run ní Maryam tó ṣe wípé ó ṣọ́ abẹ́ rẹ̀, kò ń ṣe oníranù, kò ṣe zina, bẹ́ẹ̀ ni kò lọ́kọ. Ọlọ́run ní fanafakhna fi min ruhina, àwọn Ọlọ́run ọba àwa fi ẹ̀mí sí abẹ́ rẹ̀, tó túmọ̀ sí pé kí ni? Iṣẹ́ ìyanu ni. Òun ló jẹ́ pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala fa'alu lima yurid, ọba tí ṣe tó máa ń bẹnu èròǹgbà rẹ̀ láti ṣe ni. Ìtawà mọ̀ náà ni gbogbo ẹni tí ó bá bímọ, owó rọ̀ jẹ́ pé kí ni àtọkùnrin ó máa bẹ́ mẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọba tó ní kí àtọ̀ máa di ọmọ, ó ní ìkápá àti sọ wípé kí nǹkan míì náà tún dọmọ. Wọn ló fi jẹ́ pé tá a bá wo àpèjúwe ànábì Adam alayhi salatu wassalam, Ọlọ́run ọba dá láìsọ̀rọ̀ àtọ̀ ń bẹ́. Bẹ́ẹ̀ náà ni Hawa, kò sí ọ̀rọ̀ àtọ̀ ń bí dídá Hawa tó ń ṣe ìyàwó ànábì Adam alayhi salatu wassalam. Gẹ́gẹ́ bá ṣe padà máa ṣàlàyé fúnra wa, ìgbà tí àwọn kan sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ọ̀nà ìyanu tí Ànábì Isa gbà wáyé, ọmọ Ọlọ́run ọba ni, báyìí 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 ni. Ọlọ́run ní sọ fún wọn pé inna masala Isa indallah kamathali Adama khalaqahu min turab. Àpèjúwe Ànábì Isa níwájú Ọlọ́run ọba gẹ́gẹ́ bí àpèjúwe ànábì Adam ni. Ọlọ́run ọba dá ànábì Adam alayhi salatu wassalam min turab, látara yẹ̀pẹ̀. So tá bá sọ pé nǹkan kan fẹ́ yà yẹn lẹ́nu jù, èyí tó yẹ kó yà yẹn lẹ́nu jù, òun náà ni ọ̀rọ̀ Adam alayhi salatu wassalam tó ṣe pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala dá látara yẹ̀pẹ̀, ó dẹ̀ fẹ́ ẹ̀mí sí. Kò ń ṣe ẹni tó ṣe kó jáde látara obìnrin dóò kò ní bàbá. Ẹni tí ò ní bàbá, tí ò ní ya ńkọ́? So Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní kí Jibril alayhi salatu wassalam kó lọ bá Maryam radiyallahu anha ipe tí àwọ Ọlọ́run ọba ta fẹ́ ṣe fún ẹlẹ́lẹ́yìí, ó dẹ̀ jẹ́ nǹkan táwọn Ọlọ́run ọba ti parí. Ọ̀rọ̀ bí o lọ́kọ o lọ́kọ, eléyìí kọ́ ni kéèsì. Ọ̀rọ̀ wípé mi ìṣaṣẹ́wó, òun kọ́ ni kéèsì. Ó bímọ, Ọlọ́run ọba ní fún ẹ nírò pé ó bímọ gulaman zakiya, ọmọ tó mọ́ kangakanga kúrò bí ẹ̀ṣẹ̀. Qalat anna yakuni li gulamun walam yamsasni basharun walam aku baghiya. Ó ní bó mo ṣe fẹ́ bímọ tó ṣe pé ọkùnrin kan súnmọ́ mi rí, walam aku baghiya, mi ìdẹ̀ ń ṣe aṣẹ́wó. Qala kadhaliki qala rabbuki huwa alayya hayyinun. Bọ́lọ́wọ́ bá rẹ̀ ṣe sọ́nu, bẹ́ẹ̀ ni eléyìí nǹkan tó rọrùn fún ọlọ́wọ́ bá ní, tí ọlọ́wọ́ bá dẹ̀ ṣe ní nǹkan tó rọrùn fún mi. Walinaj'alahu ayatan linnas, bákan náà nítorí kálíbà ṣe ní àmì fún àwọn èèyàn. Wa rahmatan minna, bákan náà ìkẹlá tó dọ̀ wa, wa kana amran maqdiya. Eléyìí ọ̀rọ̀ tí ọlọ́wọ́ bá ti parí ni. Fahamalatu, ẹsẹ̀kẹsẹ̀ ó di wípé Mariam lóyún. Fantabadat bí makanan qasiyya, ó bá tún mórí lé bí ọ̀nà tó tún jìnà. Àkọ́kọ́ ni pé ó fi rẹ̀ síbi tí àwọn èèyàn ò ti lè súnmọ́ dáadáa, ibi tó lọ múlé sí, ibi tó jìnà sáwọn èèyàn ni, ibi tó nìkan dáwà ni. Ìgbà tí ọ̀rọ̀ oyún bá tún tó ṣẹlẹ̀, eléyìí bá tún jẹ́ nǹkan ìyanu mi. Bákan náà ó tún fẹ́ jẹ́ nǹkan bí ìdójútì nípa wípé oyún bó oyún ló ti dénú mi yìí, oyún ló ń ga yìí. Ó bá tún ṣe kí ni, ó mú ọ̀nà, ó tún lọ síbi tó tún jìnà. Fàájá al-makhadu ila jisri nakhla. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní ọmọ bá bẹ̀rẹ̀ sí ní mú. Àwọn afáàmì ní kò pẹ́ rárá tó lóyún ló fẹ́ bímọ. Àwọn kan ní ó lóyún gẹ́gẹ́ bóbìnrin ṣe máa ń lóyún ni.
Ààrin kankan nínú Alkur'an àbínú ranar Muhammad sallallahu alaihi wasallam tó ní ẹsẹ̀kẹsẹ̀ náà ni ó fẹ́ bímọ. So àáfilẹ̀ bá a ṣe mọ̀ obìnrin máa ń lóyún, iye àsìkò tí obìnrin tó bá lóyún tó ṣe yí pé yóò tẹ́kì láti lè fi bímọ. Kókó bẹ̀ ó ní pé Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní fa àjá ahal makhadu ila jiz'i nakhla. Ọmọ bẹ̀rẹ̀ sí ní mú. Ìgbà tí ọmọ mú, ó mórí lé bí ibi tí igi dàbídùn wà. Qalat ya laytani mitu qabla hadha. Ìgbà tí ọmọ bẹ̀rẹ̀ sí mú, ó ní, ah, kò bá mọ̀ dá o, kó ṣe pé kí n ti kú síwájú òní. Wa kuntu nasiya mansiya, kí n dẹ̀ jẹ́ nǹkan tó ṣe yí pé àwọn èèyàn tí ẹ̀ mọ̀ ń pẹ̀ rárá, nǹkan tí ó wọ́ tí ẹ̀ ń wájú àwọn èèyàn rárá. Fanada min tahtiya alla tahzani. Ọmọ tí ó ń bẹ lábẹ́ rẹ̀, ọmọ yẹn bá pè é ìpè rẹ̀, ìyá mi, alla tahzani, má banújẹ́, qad ja'ala rabbuki tahtaki sariya. Omi tó lò, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ti ṣe é síwájú rẹ̀. Ibi tó wà yẹn, ẹsẹ̀kẹsẹ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ní kí ìṣẹ̀lẹ̀ ru omi kó jáde ń bẹ́. Omi tó ṣe pé yóò ní ìdí láti lò, omi yẹn jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Wàhúzí ilayki bí jiz'i nakhla. Bákan náà tún mi kùkùté igi dàbídù tó ń bẹ wájú rẹ̀, tusakita alayki rutaban janiya. Àwọn tó jẹ́ fresh date, dàbídù tútù tó jẹ́ àwọn dàbídù tó dáa, yóò máa jábọ́ tó bá ti mi kùkùté yẹn. Àwọn àfẹ́sìn wọ́n ní Ọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala kápá àti sọ pé kí dàbídù máa bẹ́ wájú ẹ̀. Èwo làbùrọ̀ tún máa mi kùkùté dàbídù? Ṣùgbọ́n Ọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala fa'alu lima yurid, ọba tí máa ṣe ètò bá ń bẹ nínú èròǹgbà ẹ̀ láti ṣe ni. Ó ní kó mi máa ṣẹ́yọ níwájú rẹ̀, omi ṣẹ́yọ níwájú rẹ̀. Ṣùgbọ́n kò sọ wípé kí dàbídù máa bẹ́ níwájú rẹ̀. A mọ̀ pé obìnrin tó ṣe wípé ó pass through labour yóò ti weak, àtúnwá ní kó máa mi kùkùté dàbídùn. Iṣẹ́ ìyanu kan tún nìyí, ó mi kùkùté dàbídùn, dàbídùn dẹ̀ ń jábọ́, tó túmọ̀ sí pé Ọlọ́wọ́ bá fún un ní agbára àti mi nǹkan yìí, tó ń bó jẹ́ pé obìnrin tó bá ń bẹ nírú condition rẹ̀ ò lè lágbára àti ṣe nǹkan yẹn. Ló fi jẹ́ pé tá a bá wo ìtàn Mariam radiyallahu anha àti ìtàn ọmọ rẹ̀ tó ṣe Ànábì Isa alayhi salatu salam tí Ọlọ́wọ́ bá sọ fún wa nínú súra yìí àti súratu Al-Imran, a rí wípé nǹkan ìyanu ńláńlá ni. Bẹ́ẹ̀ ni Alkur'an Karim ó sọ̀rọ̀ ń pa Anabi Isa alayhisalatu salam, bákanáà ó sọ̀rọ̀ ń pa ìyá rẹ̀ ní ọ̀nà tó ṣe pé kò sí tíra tó sọ̀rọ̀ ń pẹ́. Eléyìí tá ń sọ fúnra wa yìí ni àlè rí nínú tíra kankan, àlè rí nínú Báíbù, tó túmọ̀ sí pé kí ni Anabi Isa alayhisalatu salam àti gbogbo àwọn anabi tó kù, ibì kan náà ni gbogbo wọn ti wá. Òjíṣẹ́ Ọlọ́run Ọba náà ni gbogbo wọn. A gbọ́dọ̀ gbé wọn sí ipò tó jùpò tí Ọlọ́run Ọba gbé wọn sí lọ, gẹ́gẹ́ bá ṣe padà máa ṣàlàyé fúnra wa. Sọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala ni wa huzzi ilayki bi jiz'i nakhla, kùkùté dàbínú tó ń bẹ wájú rẹ̀ mi, tusakita alayki rutaban janiya, àwọn èso dàbínú tútù ó máa jábọ́. Fọkúlì, ìrẹ Mariam, máa jẹ àwọn èso wọ̀nyí, washrabi, máa mú bí omi ìṣẹ́lẹ̀rú tó ń bẹ wájú rẹ̀, waqarri aynan, bákan náà máa tutù ojú, má jẹ́ kí ìbẹ̀rù mú ẹ, má jẹ́ kí ìdààmú bẹ́. Torí pé ẹni tó ti jìnnà sí àwọn èèyàn tefetefe ńgbà tó lóyún, bó ní ó ṣe explain fún àwọn èèyàn ọmọ tó ń bẹ lọ́wọ́ rẹ̀? Bó ló ti fẹ́ sọ fún ọpọ́ ọmọ ti dé, àbí bó lọmọ ti wá, bó lòun ti rọ́mọ? Kò lọ́kọ, yàtọ̀ sí táwọn kan sọ wípé ọkọ rẹ̀ lè yẹ kan. Ọlọ́wọ́ bá jẹ́ ká mọ̀ pé kò lọ́kọ, ìjọsìn ló ń ṣe, kò lọ́kọ, bẹ́ẹ̀ ni kò ń ṣe oníranú ọmọ tásọ̀ kò ń ṣe ranú. Ọlọ́wọ́ bá dídì fún un ní ọmọ yẹn ni. Ọlọ́ni fọkúlì, máa jẹ, wáṣírábí, máa mú, wọ̀kọ́rí àìnà, máa tutù ojú.
Fa imma tarayinna min albashari ahada. Ìrẹ́ Maryam, tó bá rí èèyàn kankan àbí tí èèyàn kankan wá bẹ́ẹ̀ tó ń bèèrè lọ́wọ́ ẹ nípa ọmọ, bó lè léyìí ti jẹ́, fọkúlì inni nadhartu lirrahmani sawman falan ukallima al-yawma insiya. Sọ fún wọn wípé máa tọ́ka sí wọn wípé mi ní báyàn kankan sọ̀rọ̀ lónìí. Mo ti jẹ́jẹ́ kí n má sọ̀rọ̀ fún ọlọ́wọ́ ọba arrahman. Falan ukallima al-yawma insiya. Mi ní bẹ́yẹ kankan sọ̀rọ̀. Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala ó fẹ́ kó ṣe wípé ọmọ gẹ́gẹ́ fún rẹ̀ ni ó sọ̀rọ̀. So ìwọ má bá àwọn èèyàn sọ̀rọ̀. Kàn jẹ́ṣọ̀ sí wọn wípé o ò fẹ́ sọ̀rọ̀. Tán bá ti mọ irú nǹkan bẹ́ẹ̀, wọ́n mọ̀ wípé ẹni yìí àsìn ó ti jẹ́jẹ́ pé òun ò ní báyà kankan sọ̀rọ̀ ni. Wọ́n ní eléyìí nǹkan tó wà pàmísíbù nínú ṣẹ̀ríà wọn ni. Ipe kéèyàn dákẹ́ kó mọ́ báyà kankan sọ̀rọ̀ ni. Kó kàn máa ṣèrántí ọlọ́wọ́n bá nìkan. Eléyìí tí ó máa sọ fún wọn náà ni pé inni nadhartu lirrahmani sawman. Mo ti jẹ́jẹ́ fún ọlọ́wọ́n bá pé mi ní báyà kankan sọ̀rọ̀. Falan ukallima al-yawma insiya, mi ní báyà kankan sọ̀rọ̀ lónìí. Fa atat bihi qawmaha tahmiluhu. Mariam padà kúrò níbi ààyè tó ti bímọ, níbi igi dàbídù ta sọ, níbi omi ìṣẹ́lẹ̀rú tó ń bẹ, ó kúrò ń bẹ. Fa atat bihi qawmaha, ó ń gbé ọmọ yìí lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Tahmiluhu. Qalu ya Maryam, wọ́n ní rẹ̀ Maryam, laqad ji'ti shay'an fariyya. Ó ti ṣe nǹkan tó ṣe pé ó léwu tó lágbára. Nǹkan sọnù ní tó ṣe yìí. Bóló ti rọ́mọ? Ya ukhta Harun, ìrẹ́ ọmọ ya Harun. Wọ́n ní wọ́n máa fi èèyàn dáadáa, èèyàn tán bá mọ̀lé èèyàn dáadáa, wọ́n máa fi tì sí ọ̀dọ̀ Harun. Kò ń ṣe pé ó jẹ́ ọmọ ya Harun tó ń ṣe ọmọ ya anabi Musa alayhisalatu wasalam, torí pé ìdílé míì ni ìdílé àwọn anabi Musa alayhisalatu wasalam. Ìdílé títí wọn òun ni ìdílé Anabi Dawud alayhisalatu wasalam, kò ń ṣe ìdílé anabi Musa alayhisalatu wasalam. Ṣùgbọ́n èèyàn gidi, ẹni tán bá rí ẹni tó dúó déédé lóbìnrin gbà mí, wọn a máa pè ní ukhtu Harun. Wọ́n ní ya ukhta Harun, ilé ọmọbìnrin gidi tá a mọ̀ yìí, ma kana abuki mura sawin, bàbá rẹ̀ Imran a mọ̀ sí èèyàn burúkú. Wa ma kanat ummuki baghiya, ìyá rẹ̀ ò kìí ṣaṣẹ́wó. Bó ni wọ́n ti rọ́mọ wá? Bó ló ti lọ gbé ọmọ yìí wá? Níta mọ̀ ń pa rẹ̀ òun ni pé olówó fẹ́ lọ ṣèjọ́sìn. Bó lọ̀rọ̀ ọmọ ṣe dé? Fa asharat ilayhi. Mariam bá tọ́ka sí ọmọ torí pé wọ́n sọ fún pé kò gbọdọ̀ sọ̀rọ̀. Qalu kayfa nukallimu man kana fil Mahdi sabiyya. Wọ́n ní ẹ máa wọ arábìnrin yìí, à ń béèrè lọ́wọ́ ẹ̀bọ ló ti rọ́mọ, òun tọ́ka sọmọ. Sọmọ ni ó mọ bá wa sọ̀rọ̀ ni? Ọmọ tó ń bẹ lórí ìtẹ́, bó la ṣe fẹ́ máa bọ́ ọmọ tó ń bẹ lórí ìtẹ́ sọ̀rọ̀? Qala inni Abdullah. Ọmọ tó tọ́ka sí tó ń bẹ lórí ìtẹ́, ọmọ wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ní inni Abdullah, ẹrú Ọlọ́run ọba mo jẹ́. Wa atani alkitab, Ọlọ́run ọba dẹ̀ fún mi ní tíra. Wa ja'alani nabiyya, ó dẹ̀ ṣe mí ní ànábì rẹ̀. Wa ja'alani mubarakan aynama kunt, ó dẹ̀ ṣe mí ní ọmọ alálùbáríkà gbogbo bí tí ń bá dé. Wa awsani bis salati wa zaka, bákan náà ó sọ fún mi kí n máa kírun, wa zaka, ó ní máa yọ zaka, máa dumtu hayya, lópin ìgbà tí n bá ń bẹ láyé. Wà barran bí walidati, bákan náà ó ṣe mí ní ọmọ dáadáa sí ìyá mi. Kò sọ pé wà barran bí walidai, ipe kí n jọmọ dáadáa sí àwọn òbí mi méjèèjì, gẹ́gẹ́ bí tí ànábì Yáyá bí òun ṣe sọ. So kò sọ pé wà barran bí walidai àbí wà barran bí walidayya, ó ní wà barran bí walidati, ó ní kí n jọmọ dáadáa sí ìyá mi. Walam yaj'alni jabbaran shaqiyya, Kò ṣe mí ní ọmọ tó le koko tí ó máa lè máa àwọn èèyàn, shaqiyan, ọmọ olórí bú, kò ṣe mí bẹ́ẹ̀. Wasalaamu alayya yawma wulidtu wa yawma amutu wa yawma ub'athu hayya. Ọlà kó máa bá mi lọ́jọ́ tó bí mi sáyé, wa yawma amutu, àtọjọ́ tí ń padà jáde láyé, wa yawma ub'athu hayyan, àti ọjọ́ tó ṣe wípé ọlọ́wọ́ bó gbé mi dìde. Eléyìí ni ọ̀rọ̀ tí Ànábì Isa alayhi salatu wassalam tó sọ ní orí tẹ̀. Wọ́n láfi sọ fún wa pé kò síbi tá a ti lè rí ìtẹ̀ yìí àfi inú al-Qur'an al-Karim, tó túmọ̀ sí pé Ànábì Isa alayhi salatu wassalam èèyàn pàtàkì ní nínú Islam. Kò ń ṣe ni táwọn èèyàn máa bẹnu àtẹ́lù. Ẹlòmí olóhun ṣe comparative studies, yóò máa sọ sọkúsọ, yóò máa bẹnu àtẹ́lù Anábì Isa alayhi salatu wassalam. Ẹni tó bá bu ẹnu àtẹ́lù Anábì Isa alayhi salatu wassalam, fahuwa káfir, kèfèrí ni, kò ń ṣe mùsùlùmí. Torí pé kí ni? Ẹni tí Ọlọ́wọ́ bá ṣàpọ́nlé rẹ̀ ni, ẹni tí Ọlọ́wọ́ bá ròyìn rẹ̀ ni nínú Al-Qur'an ní ìròyìn dáadáa. Sọkọ́wá sọ yí pé a fẹ́ gbìjà Ìsìláàmù, a máa bú Ànábì Isa alayhi salatu wassalam, à ń tako Ìsìláàmù gẹ́gẹ́ ni, a gbìjà Ìsìláàmù. Ló fi jẹ́ pé ó pàtàkì fún gbogbo mùsùlùmí kó lọ ní ẹ̀kọ́ nípa Ànábì Isa alayhi salatu wassalam, kó rẹ̀ lọ mọ̀ ń pa ìyàwó lòun á kọ́ sí, kó mọ́ jẹ́ pé n tí àwọn èèyàn kan ń ṣe lòun náà máa ṣe pẹ̀lú bí a ń bẹnu àtẹ́lù. Torí pé Ọlọ́run bá subhanahu wa ta'ala, tá a bá wo nǹkan tó sọ ń parẹ́, a rí pé àwọn òròyìn dáadáa ni, àwọn iṣẹ́ ìyanu ni, gẹ́gẹ́ bí tọ́lọ́run bá subhanahu wa ta'ala sọ nípa pé ká lè ṣe é ní àmì fún àwọn èèyàn. Bákan náà, kò mọ̀ jẹ́ ìkẹ́ látọ̀dọ̀ àwọn Ọlọ́run ọba. Pẹ̀lú ògùn Ọlọ́run ọba, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ọ̀rọ̀ Anábì Isa alayhi salatu wasalam tó sọ kalẹ̀ yìí, àti ìyà tí àwọn tí wọ́n jẹ́ tí wọ́n pera wọn ní ọmọ lẹ́yìn rẹ̀, ìyà tí wọ́n kọ sí. Ṣé tí wọ́n ń ṣe ó ń bẹ ní ìláìn pẹ̀lú nǹkan tí Anábì Isa alayhi salatu wasalam tó sọ àbí ó takò? Àtàwọn míì tàpẹ́ra wọn ní mùsùlùmí náà tó ṣe pé àwọn nǹkan tó rinlẹ̀ tí Anábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ ń parẹ́ tí wọ́n ń gbá dànù, torí pé wọ́n ń wò wípé tí àwọn bá fi lè fi nǹkan ìròyìn rẹ̀ ní bí ìgbà tó ṣe pé àwọn pàtàkì Ànábì Isa kọjá àbí tó yẹ ni. Gbogbo eléyìí pẹ̀lú ògo Ọlọ́run Ọba a máa sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ insha Allah. Abẹ́lọ́wọ́ Ọba subhanahu wa ta'ala, èyí tí a sọ fúnra wa iná kọlọ́ba subhanahu wa ta'ala kó jẹ́ kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.